You can see the one of the terrorist member. Mo fẹ́ káwọn èèyàn dé sí the member of the terrorists, one of the Abike member, and you know they don't normally put their pictures, but those friends, àwọn tó jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́, you see them, majority of them, they don't use pictures, only Issue of London, that's Dorcas Adeyemi. Dorcas Adeyemi is there. See, you see they work hand to hand. This is Adeyemi, Adeyemi, abi Dorcas Adeyinka. That's our pictures. Let's go back there. When I was going now, you know, me too, I know they are going to be doing some work. I go round. You get me? Ibi kan ní mo kàn tẹ̀. Mo rí àwọn yòókù wípé wọ́n silent. Ṣe you understand? Because yesterday, Dorcas Adeyinka also said that àwọn ọlọ́pàá pé wọ́n ní kó ń wálé ní sí police station. She's going to police station. You understand? Everywhere it's like silent word. Bí mo ṣe tẹ ọ̀dọ̀ yẹn, mo rí àwọn comment kan. I now go to the comment. When I get to the comment, mo kàn wá sí yẹn. Mo rí eléyìí sọ pé Folúṣọ́ Adams. Folúṣọ́ Adams. You understand? Folúṣọ́ Adams. Mo wá tẹ̀, mo wá rí picture. Kò tí ì ṣe rí pé nísìn ó ti take picture mi. So bí mo ṣe rí pé ó ti ṣe meeting ẹ̀mọ́ pé they only do their meeting on the social media. As I was saying, mo ì máa tú kinní yẹn kan dáadáa. Máa kọ United Nations, I will write FBI, I will write all those things also. UK, Canada, I mean, FBI is for America. They hate terrorists no matter what. Ibi tó bá wà, they help the world to fight terrorists. Yes, America. Also, I will mention the UK police, even gbogbo àwọn ti Europe yẹn, màá mention gbogbo wọn. When I was going on, I know they are going to do something. You understand? I need Bola Folashade legal name. She has to be reported to refugee border in refugee border board. If you know, please inbox me. You think I'm afraid? You be inbox them. They show that you are terrorists. You show the, you think I'm afraid of you? You are telling the world now pé I'm a member of the terrorists ni. You think I'm afraid? You be exposing yourself. Àwa máa tọwọ́ bọ̀ yín nínú, a máa pọ̀ yín nínú pọ̀, ẹ máa tọwọ́, ẹ máa pọ̀ ní, ẹ máa pọ̀, ẹ gbúdọ̀ máa pọ̀, ẹ pọ̀, ẹ kà gan. Àní tó dẹ̀ tẹ̀lé, ẹ máa pọ̀ nísìnyí tó máa yọ yín lẹ́nu ni. Ẹ pọ̀ ìfun yín, ẹ kà débi pé ẹ máa pọ̀ ìfun yín. Look at it, look at her name. So when I see, so under the comments, all of them, wọ́n ti jáde, wọ́n ti sọ. And many three people have shared it. Àwọn terrorist member wọn, wọ́n ti share. Àwọn tó share yẹn kò gbé jáde. But ẹni tó kọ olùṣọ́ òǹrè, wọ́n máa change òun nìyẹn. Kò fi picture ẹ̀ ṣe DP. Ti Bísí tí wọ́n ti nà yẹn ló fi ṣe DP. Ó ní with àrí ahead. Orúkọ ẹni yẹn, ó ní Folúṣọ́ Adams, Adamson, no, kì í ṣe Adams, Adamson is with Àríyíkẹ́ ọmọ Àbíkẹ́, Àríyíkẹ́ ọmọ Àbíkẹ́. Ayé yín ò ní dáa, kò ní dáa fún ìyá yín gan tó ní ìyá ayé. Talkless of eyín, kò ní yẹ yín. I need Bola Afolashade legal name. She has to be reported to refugee board. Refugee board. If you know, please inbox me. You have to report. Please report o that you are terrorizing me o. Report. Ayé yín ò ní dá. You want my full name? Bọ́lá Afọláṣadé Adébọ̀wálé.
Ayé yín ò ní da, kò ní bẹ́ṣọ́ fún ẹ. Ó wá kọ sábẹ́ chat àwọn tó ti wọ́n ti wá ṣèpàdé. I think it came out after 3 hours. Ẹ̀ tí gbọ́n kan tí mo sọ ìkan níbẹ̀ ni pé I don't love watching this lady chat gan. Ẹ̀ tí gbọ́ gbogbo àti mo tiẹ̀ sí ní rojọ́ tí mo ṣàlàyé ara tèmi yẹn làwọn ti jáde náà ti lọ ṣe. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tí mo ti wá ṣe ń kọ́. You think it's a joke? Thank you jare, cute, thank you. Àwọn sọ̀rọ̀ báwo ṣì sọ pé wọ́n look so beautiful. Okay, all the chats, the comments under them, I will show you now all the comments, because for security purpose. See, for security purpose, I show some. See, for security purpose, you see, you see. You see their comments. Okay, I want to read now. So when he said you need my name, my full name, you think I'm a criminal like you know? He said you need Bola Folashade legal name. Which one is legal name? Which one is illegal name? I don't have two names. Apart from my business name, Auto Bola. What is a real name? What do you mean by real name? You think I'm a criminal like you? That don't put your picture, that you are criminal. It's only criminal terrorists that used to do like that. Àmọ́ bóyá ọkùnrin ni yín, ẹlòmíì lè jẹ́ obìnrin á gbórúkọ ọkùnrin sí, ẹlòmíì á gbé ọ̀bọ sí, á gbọ́ ọ̀bọ kìíní sí. You are animals. A terrorist, nothing but a terrorist. Ẹ jẹ́ wá ka nǹkan tó ń kọ síbí. Ìkànnì èyà, please pity her, please, I beg you in God's name, please, she's ẹ̀yin ní non-entity. Kò ní dáa fún ẹ ìwọ tó sọ non-entity, ẹni tó sọ bẹ́ẹ̀ lélẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ gborúkọ yẹn o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wo orúkọ tó fi ṣe, ẹ wo bọ́n ṣe ṣe DP, ẹ wo bọ́n ṣe ṣe. They are all criminal. Ṣe ti rí nǹkan tó fi ṣe DP wọn? Criminal ni àwọn member of Abike. Abike is a criminal. Look at them. Àwọn tó fi ṣe DP wọn nìyẹn. Orúkọ ẹ̀ ó kọ kí ló ṣẹlẹ̀ gangan sí. Ṣé orúkọ nìyẹn? Èyí tó kọ yẹn pé ìyá ó ní ìyá láyà ọ̀nà yẹn títẹ̀ gbogbo ara lé ọ̀nà yẹn títì. Add to ó ní don't add to our problem. Olórí ibú nìyá òun, olórí ibú gidi ni àwọn òun, àwọn ìyálà ìyá òun àti gbogbo ẹbí òun, pófò lòun máa ṣe. Èkejì yẹn ní òun jẹ́ Adùn Adé. Ó ní kí ló ṣe gangan? Ṣé ó ní ok, kí ló ṣẹlẹ̀? Ok, ó reply sẹ́yìn, ó ní kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní she did not pity herself. Ṣebí if you live in glass house and no dey throw stone, why exposing herself to the world in the name of fame? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ọ̀dẹ̀ dídìrín, àwọn olórí burúkú. Ìwé tí wọ́n ń kọ tí wọ́n lọ kà ní school kan máa korí burúkú ni terrorist náà fi ṣe lórí Facebook. Ìyẹn sọ bẹ́ẹ̀. Ìtọ́ dá wọn lóhùn, wọ́n jọ ń dára wọn lóhùn, wọ́n discuss àwọn member. All of them, they are terrorist member. All these names, some are fake names. They are on the Facebook, United Nations, FBI, UK police. This is their member. Anyone we show, they are the member of those terrorists that disturb the world on the Facebook. They are Nigeria born, but some of them live in abroad. Okay? Ẹ jẹ́ máa kà lọ. That's their name. Ahẹ́ ẹ̀hẹ́, ìkan náà, orúkọ kan náà tún ní agbófinró Tèmídire Adébọ̀wálé. Ìyẹn ní agbófinró Tèmídire Adébọ̀wálé. Ó dáhùn, ó ní, ó tún dá kí ló ṣẹlẹ̀ gangan ló. Ó ní kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní can't you see she has non relevant on AJ name since she has not relevant on AJ's name since? What is wrong with her? Ẹ ìyẹn pé ṣé AJ náà relevant? That's the one name. Ọmọ jagun, ìkànnì ọmọ jagun fọnṣú, ṣé Fúnṣọ́ lẹ́kọ̀ọ́ àbí Fúnṣọ́mà? Orúkọ oríṣiríṣi ṣá. Ó ní She need to be reported. Ó yá now. Ṣé bó ni mò ń sọ pé wọ́n ń tẹ̀lé mi káàkiri ní ibi tí mo ní mo ti ṣiṣẹ́ tó ní mo ń tẹ̀lé mi káàkiri? Tó bá yá sí wọn máa láwọn ò sọ bẹ́ẹ̀ o, wọn ò ṣe. You can see she need to be, they been writing this. You have been already been shot. So when I saw it, I call her immediately so that I can give her my name. Wait oh, I'm coming. And she ó screenshot immediately. Ó ring ring, kò gbé. Mo fẹ́ ní don't bother yourself to be asking on the Facebook. Ask me the whatever you want to know so that you can report me quickly. I call her, she didn't pick. Immediately she ó wá screenshot ẹ̀, ó gbé sí page ẹ̀. Èyí tó gbé sí page ẹ̀ náà, kí n gbé, kí n fi wọ̀nyí kó tó gbé kó ṣẹ́ ti rí. Ṣé mo kọ́ mọ́ mi mo ṣe kínní. Ó wá kọ síbẹ̀ nígbà tó gbé sí tó screenshot mi. Ṣe ti rí nígbà tí mo pè tí ò gbé? Ṣe rí pé ringing, you miss a call from kínní kan? Ó screenshot ẹ̀, ó wá gbé sí page ẹ̀. You can see when I saw that oh, she's looking for my name. She said they want to deal with me, eh? I now saw it. I call her myself so that I can give her any information she needs, so kò ní bother láti máa wá káàkiri, so that she can report me quickly, so that they can so she didn't pick. She screenshot it and post on her page immediately about 10 minutes ago. Before you can see I dress up before, 10 minutes ago she now post it. She didn't answer me. Ṣe bẹ́ẹ̀ láyà ni ẹni láyà kó wá wọ̀. Ṣe bí I call you now, you should pick. Ó wá kọ síbẹ̀ pé orí ẹ̀ ṣe burú, olórí òun burú, olórí òun burú, ó dẹ̀ máa burú tán pátápátá. Why are you calling? Orí ẹ̀ máa burú. Tó bá jórúkọ ẹ̀ gangan lélẹ̀ onífolúṣọ́ Adamson, orí ẹ̀ máa burú, orí àwọn ọmọ ẹ̀ máa burú, ayé ẹ̀ máa burú, ilé ẹ̀ máa burú, ilé ẹ̀ máa burú. Gbogbo nǹkan tó ní láyé tó dára tẹ́lẹ̀, ó máa bẹ̀ sí burú fún ẹ. Ó máa burú, búburú ló máa burú fún ẹ látòní lọ, kò ní dùn fún ẹ mọ́. Why are you calling me? Are you ó ní are you mad? Ó máa mad. In fact, you are mad. Mi nídìí ìpè yẹn fún ẹ. You are mad for you to ask that you want my name. Ó lóun máa mad. In Jesus' name, I reject back to you. Ó máa sínwín wọgbó ni, ẹ máa wọjà, ẹ máa ṣí èrè kú ni, ẹ ò ní sinmi mọ́. Ó ní ó ya wèrè ni, ó ò ṣe gbé kó bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀. Ìwọ̀n bí ìyá ẹ kú, wọn bí ìyá aláya yín kú, wọn bí yín kú. Ó wá kọ́ gbé sórí page ẹ̀ bẹ́ẹ̀ yẹn. But thank God, that's for evidence, you understand? Mo ti bọ́ṣọ gan pé kí n sáré sóúnjẹ tí mo ṣe rí báyìí. Ẹ mọ̀ pé látàná tí mo ti parí ìṣòro mi tí ì sùn. Mo níbi tí mo yẹ fẹ́ lọ gọbọ̀dì another mo lè mo tá mi ṣì wà. Ó ní are you mad? Ó béèrè ní ìwọ ló máa mad. Ó yá wèrè ní. Ṣe ti rí àwọn ọmọ àwọn olórí burúkú, àwọn ọmọ ọ̀tá, àwọn terrorist? Mo pè é kò gbé kọ́ ló ó wá ń kọ message sórí bí olùṣe ò ṣe gbé ọmọ àlè játijàti ìran kíran. Ó ní market, we are in Canada. Ó ní market, ẹ máa gbọ́, look at it o. Tó bá yá, wọn máa ní àwọn kọ́ ni. Ṣebí mo ń sọ̀rọ̀ ń sìn òyìnbó sọ̀rọ̀ òjò kù. Tó bá yá ń sìn, wọ́n máa ní how do you sure? Ẹ kiri kan ẹ United Nations máa gbọ́. Ó ní we are in Canada. Look at it, you can read it yourself, but let me read. Ó ní we are in Canada together and Canada law does not support harassment. Ta ló harass yín? You are the one harassing people. Just watch and see. Ó ní just watch and see. Ó ní just watch and see. We are in Canada together. Okay, why can't you show your face? When I call you now, why can't you pick? Ayé ò ní da. We are in Canada together and fucking what? Just watch and see. You are threatening terrorists. United Nations, that's the terrorist member now that is threatening. You can see he screenshot my picture, the picture of my baby that I use for my DP. He put on her this thing on her wall, and she asked that she need my full name, everything about me, every data of my life. She said she need. That's what she wrote here. See, this is what they do. This is what they do. The terrorist team call Aye. This is what they do. Only just wait and see.
Okay, I want to be reading something under the chat. All the communication, those of their member that they hold meeting right now. I want to read all their discussion. Ayédùn, ìkan ní Ayédùn, ìyẹn ní ìkan ní orúkọ ìkan tó ní Ayédùn. Ó ní, "I beg o, on her behalf, she is not stable. Nigeria is not nice at all just because of her daughter. Abeg." Nigeria is not nice so that wọ́n bá deport ẹ̀yin náà máa deport. Kí tẹ́ ń ṣe deport lọ sí Nàìjíríà, wọ́n máa deport yín lọ sí sàré. Go and write it down. Eré lẹ́ ń pè wọ́n máa deport yín lọ sàré láṣẹ Èdùmàrè. Ọ̀run máa pa yín nípakúpa. Ẹ máa máa kú kò jìjì, ẹ máa yọkú, ẹ máa ṣọ́kú, ẹ máa ṣọ̀fọ̀. You welcome. Ẹ máa gbọ́ o. Ìyẹn ní Ayédùn tún sọ pé, ó ní, "Adam, you are right ṣá." Ìkan tún dáhùn pé, "You are right ṣá." Ìkan tún dáhùn, agbófinró Tèmídire Adébọ̀wálé, ó ní, "She pity didn't she?" Oh, kòkò ìbò nǹkan dáa. Didn't she pity other people's kids? Other people's kids? You are mad. Kí tìmí ò sí lọ́wọ́ yín. Eré làwọn ọmọdé yìí sì ń pè àwọn wèrè yìí àtàgbàlagbà nu yín gan asínwín ni yín. Ó tún Ayédùn tún dáhùn pé Bọ́lá Adams, ó ní, "I know she's a instinct to me." Afọláṣadé, ẹnìkan wá dáhùn. Somebody now gave my name. Ọmọ Jésù. Ìyẹn ń pe rẹ̀ ní ọmọ Jésù, sórúkọ ni. All of them, they are fake. All of them, they are terrorists, hiding their face, hiding their names. Ó ní ọmọ Jésù. Ó ní ìyẹn wá dárúkọ, ó wá ní her name, àmì, ó ní Afọláṣadé, ó ní Afọláṣadé Bọ́lá Ajagunà. You are right, Afọláṣadé Bọ́lá Ajagunà, that's my name. Orúkọ bàbá mi nìyẹn. That's my name, that's my family name, Bọ́lá Afọláṣadé Ajagunà, yes. Fọlùṣọ́ Adams yẹn, èyí tó kọ́ gọ́gọ́ tó lòun wọ́rúkọ, ó wá ní ọmọ Jésù, not right sister, that is not a legal name. Ó not right sister, that's not a legal name. Ìkan tó pe rẹ̀ lọ́mọ Jésù yẹn, jẹ́ ń wo àwọn tó ń ṣẹ́rí gbogbo tó ń fi ṣe DP, ṣẹ́rí wọn wà á dédé ráwọn eléyìí, àwọn ọmọ kan á dédé gbẹ̀rìn sókè. Àwọn tó gbẹ́nu sókè tó ń ṣe bí ẹni rẹ̀rìn yìí, wọ́n sad o. They are sad sí o. There is nothing like joy in their life o. But àwọn míì nínú wọn, wọ́n fi Àbíkẹ́, wọ́n fi ṣe DP, wọ́n fi Mos Beauty, Ẹ̀sà ẹlẹ́nu rẹ́sọ̀, orúkọ oríṣiríṣi ṣáà ni wọ́n kò síbẹ̀. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀ tó sọ̀rọ̀ yẹn, di William, Ìfẹ́ Tèmi, Àbíkẹ́ John, Ṣẹnubí and Kerafa àbí Sẹ́rìbì, wọ́n ṣe orúkọ rubbish name. You see nothing, you cannot identify them. You can see fake accounts. Àbíkẹ́ ló ní terrorists behave like this, terrorists. Àbíkẹ́, the leader of terrorists called Aye AJ, Queen AJ. They call her Queen AJ, queen of the coast, queen of the terrorists. Ó tún wá dáhùn, ọmọ Jésù tún dáhùn, ó ní Folúṣọ́ Adam, Oh my God, oh my God, I hope we can get the correct name. Olóṣì ọmọ játijàti ọlọ́yàn pàǹdọ̀rọ̀, kì í ṣèmi ló ń bá wí, ìyá ẹ̀ ló ń bá wí àti gbogbo àwọn ará ilé yín ni wọ́n máa yòṣì, òṣì máa ta yín kú, ẹ máa tòṣì kú, ikú òṣì lẹ́ máa kú lé yín, òṣì ò ní kò lé yín, àdúrà ò ní gbọ́ ti yín mọ́, àdúrà máa ṣe ti yín tì tó ọ̀run sáyẹ̀nsì. Ọmọ Jésù tún dá, ó ní, "Please, if you know the email of Canada immigration." So ẹ mọ email Canada immigration you are writing.
Okay, ó ní immigration. Ó ní two, someone said email is better where some of the activity will be included with it. Please help me this. They need email. Ọ̀dẹ̀ ni yín, ẹ lọ sí Canada kìíní, kẹ́ lọ gba email Canada kìíní. Dídìrín dídìrín àwọn terrorist. Ìkan tún dá lówó ní Folúṣọ́ Adams, but we need the email address. Olórí burúkú ọ̀dẹ̀. They are holding meeting on the Facebook. This is what they are saying o. They need the Canada email. They want to petition me for you to know. Àwọn wèrè èmi lè. You are just exposing yourself ni. They should deport her. Kò ní dáa fún ẹ̀yin, wọ́n máa deport ẹ̀yin lọ sínú sàárè pa. Ọdún yìí máa já wálẹ̀ very soon. Prayer point mi nìyẹn. Lágbára Ọlọ́run, gbogbo yín pátá, gbogbo ń tẹ́ ẹ fẹ́nu bèrè fún mi yẹn, kò ń ṣe pé wọ́n máa deport yín lásán, wọ́n máa deport lọ sínú wọlé, ẹ máa lọ sínú ẹsẹ̀ mẹ́fà láṣẹ Èdùmàrè. Tẹ́ bá ṣe yìí, tẹ́ bá ṣọdún òní, ẹ̀ ní ṣèmí pọ́ ọ̀run sáyẹ̀nsì. Torí I don't come for you first. The truth is bitter. Wetin she do this, wetin she do, sister? And another person tó tún fi fìlà náà ṣe orúkọ yẹn jẹ́ Àyìnkẹ́ Ọlọ́run ju ẹ̀dá lọ. Ó ní wetin she do, sister? Princess B wá dáhùn pé ìkan wá dáhùn, ó ní Princess B lòun B, bóyá B, Princess B. Ó ní Bọ́lá Adams, really I don't like to watch that olórí burúkú. Ìwọ ló máa yọ olórí burúkú, orí yín máa burú dẹ́rùn yín, orí gbogbo ara lé yín máa burú dẹ́sẹ̀ wọn. Ẹ máa ṣorí burúkú, ẹ ò ní ṣoríire mọ́. Òfò lómi ẹ̀fọ́ máa ń ṣe lẹ́ máa ṣe játi jàti rédèdè lò ṣùgbọ́n máa ń bá jáde lójú ọ̀run lẹ́ máa bá jáde láyé. Ó ní I don't like to watch what is doing on that gan. Wọ́n ṣáà ń sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ní. Another one now said, the last one, Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá, ó ní please abeg o, on her behalf, she is suffering from, ẹ̀yin lẹ́ẹ̀ máa suffering, ó lóun suffering from mental illness bíko. Ìwọ gbogbo yín tẹ́ ẹ sọ̀rọ̀ síbẹ̀, tẹ́ ẹ jọ sọ̀rọ̀ yẹn, gbogbo ń tẹ́ ẹ sọ lónìí ní tó máa ṣẹlẹ̀ sí nìyẹn. Wọ́n tó sọ pé ó ní òun suffering from mental illness, ó ya wèrèwèrè, òsì ní kúrò níran yín. Mo wá fi anointing èyí tó wà lórí Marika Setaya bàbá Maka. Ìwọ tó sọ̀rọ̀ láti yẹn náà, mo fi anointing tó wà lórí Káínì, mo fi gégùn fún ẹ lónìí. Mo bá ẹ béèrè anointing tí Ọlọ́run fi sí ara Káínì, anointing wèrè, anointing alárin àrìnkiri, ó ti bà lórí ayé yín already tẹ́ fi ń lọ káàkiri lórí Facebook. Ẹ ó gba anointing yẹn, ó bà lé ayé ẹ tọmọtọmọ. Láti òní lọ, orí ẹ dàrú, ó ṣí èrè kú, ó ṣàìsàn, ó ní rí ìwòsàn, bẹ́ẹ̀ ni yóò rí. That's their name. I've showed it for security purpose. And I screenshot them. Hold on, please. The one that you called me also. Yes, I screenshot it now. Èyí tó tún yà náà tó yà tọmọ mi yẹn náà. Àtàwọn èébú tó threatening. And those people of àwọn friends yẹn náà, àwọn friendship ẹ̀ náà, àwọn Partner in crime is not. Mo mọ̀ pé wọn ò lè pé nǹkan kan, wọn ò lè pé Adéyínká náà Dorcas wà ńbẹ̀. I screenshot it also. Ó fi bí sí ibi tí wọ́n ti fi ṣe ẹ̀yẹ́ yẹn, ó fi ṣe DP. That's the name. Let me screenshot it. And he also sent me message o, to be my friend. He want to send me friend request. Should I leave it or I block it off? Don't let me block it so that I can see. Tó bá block ẹ̀ ń sí, ó lè máa ṣe nǹkan kí n má rí mọ́. I don't block people now. I leave him. I will leave her. So whatever she's doing is evidence. Not for me alone. I'll be posting like this and the world is watching. And even for those one tí ẹ ti attack náà tó ìwà ní kóòtù, kò dare to know that you are a terrorist, nothing but a terrorist. And the willing no, the Williams also have shared it. The Williams have shared the something 3 hours ago. The Williams have shared it on the Williams area. On the Williams. I saw it all day on the Williams. And those people, the Williams friend list, they are also my friends. Mo ń bọ̀ o. I'm trying to sort. Náà fẹ́ mo fẹ́ yí ẹ̀hẹ́. Mo ń yọ àwọn nǹkan kan wò. Yes, that is àwọn tó wà ní surroundings ẹ̀ ni mo sọ yìí. This chat eléyìí kò ní gùn púpọ̀. I'll be bringing it like that, ẹyọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn fún wọn. Tí bá ti rí anybody tó bá ti ṣe, and I will write it now, I will complete it. Orí ẹ̀ burú, orí ẹ̀ ó burú, ẹ fẹ́ kú, má tẹ́ lọ. That person pressing that is also member of a terrorist. I'm not going to delete you. That's their member, Aye team.
They are terrorists attacking people now on the world. They are the one that is pressing the angry face is the member of the Aye called terrorist team. AJ member. AJ Abike Tolu Basira Tolulope Gaba is their leader. Bó ṣe wà nìyẹn. Anyone tó bá ti ń gbé wá. Okay. Somebody write under my comment here. He said, the same lady said, Auto only soon it is okay for Bisi to be treating online. Auto Bola, you be dead with. Only Auto Bola, you be dead with. Only Auto Bola, you be dead with. Wọ́n bí yàrá yà will be dead with. Almighty God will deal with you. Ìwọ yẹn gangan tó wà lábẹ́ mi ò rí ẹ̀ sì Ọlọ́run rí ẹ. Almighty God will deal with you. Ogun tó jọjọ rí ẹ máa dé bá ẹ. Ìdààmú tó ju ẹ lọ láti ló máa dé bá ẹ. Àìrójà ìrẹ́yẹ máa dé bá ẹ. Ìdààmú máa dé bá ẹ. Àìsàn máa dé bá ẹ. Ìṣòro máa dé bá ẹ. Ìṣẹ̀lẹ̀ ẹkún àti tabàmí máa dé bá ẹ. Gbogbo ohun tí ò ní jẹ́ kínú ẹ̀ dùn mọ́ láyé máa dé bá ẹ. Àìrójà ìrẹ́yẹ máa dé bá ẹ. Ìròmílómi ojú ní omi kò ní ìsinmi, ò ní ní ìsinmi mọ́. Gbogbo àwọn tó bá kí àwọn àtàtẹ́ni tó fi sọ yẹn, ìdààmú máa dé bá iṣẹ́. Wàá rí ìdààmú tó jọjọ orí ẹ lọ, tó ga jù ẹ lọ, tó ga jù ẹ lọ, tó ga jù ẹ lọ, tó sanra jù ẹ lọ, tó ga jù ẹ lọ, tó charisma ẹ lọ, wàhálà tó jọjọ orí ẹ lọ, ìpọ́njú, òṣì, àìsàn tó máa gbẹ̀mí ẹ tó ní bọ́m̀bẹ̀, ó máa dé bá ẹ. Oníwọ̀ Folúṣọ́ Adamson. Somebody now said, if he Bisi is busy threatening and he abusing you, if he that one now said, if he threaten you, if he abuse you, abuse her back. Why do you go to her to attack her? Somebody answer her. I think she write those, she comment that under my shirt. I think so. One of their member also threatening here that Olórí burúkú, try it, you will die, I will kill you. Miserably, Chetri. Look at them. All the Aye AJ team member threatening people that they are going to kill them. You see. Folúṣọ́ Olùṣọ́sẹ́ ó ní, I will deal with her with the law. She will provide evidence of Abike and Pastor Irobo terrorizing. Yes! What evidence do you want? Is that you don't watch this show I did today. You celebrate, you and Irobo, after the lady attacked the other girl, I mean, Bisi. You celebrate her. And all of you are jubilating, you are celebrating. What is that? And Abike have promised before, and Irobo, that they said they are going to deal with her. And she's one of your member before. What I'm saying to you, these people, they are not even denying that they are terrorists. Bisi doesn't even deny that is part of your team. Does she deny? No. He said you train her. He said AJ train her. You guy, you terrorist, you those people, you train her. You say I will provide, I will produce the evidence. What else evidence you want? Are you a fool? What do you want again? I showed a lot of evidence on this chat that you even Abike herself promised to kill. That even police cannot talk to her, cannot stop her. That even if the police ask, he said, I gave the order that they should deal with anybody. That is more than the government. Abike said it with her mouth. You said you are going. I'm going to provide the evidence. Are you mad? That is, look at another one. You can see the terrorist team, what they're doing to people.
A ní wọn bí ìyá aláya yín dáadáa. Ó ti sọ pé you said by law. Me too, I know law, and nobody threaten me with law because I do my things right legally. Yeah, you came to me, you abused me. Did I ever blog you? You are the one. Ọ̀rọ̀ tí mo gbọ́ sórí Facebook kò kàn ìyálà yá yín, ìyálà yá yín. Eye service lẹ́ ń ṣe àtẹnugbẹ́nu sí gbẹ́nu sí no be àtẹnu, because you been destroying people's life, you get money. People paid you to destroy lives. You can't that as a daily daily job. It's not kò ń ṣe iṣẹ́. The threatening again. He screenshot my this thing, and she even send me message. You have not confirmed her. She send me. So many of them, they send you message to monitor you, to do many things to you. It will be more easier for them. You understand? It will be more easier for them. Actually, of recent, I unblock some people. And I'm not going to block them. I don't know you guys. Tí n bá dẹ̀ fẹ́ ṣe gan mi o, tí n bá fẹ́ unfriend yín, màá unfriend mi ní block yín. So that you can still see me. Also, if I want to access you, I can still access you. That's it. I'm going to see, maybe I can see a picture. On this platform, she share a lot of my video. I mean, a lot of my. Look at you. One person under this chat right now. Let me see. Here, I'm checking another phone. This one actually not showing some of the comments. I can't see the comments here, but I saw this comments 45 minutes ago. He said, Auto Bola, lastly, I watch your show. You have only 45 viewer. Now you want to use Abike to gain viewer. People that is watching Abike, they are terrorists. You, all of you that are under Abike, that you are watching, you are terrorists. I 44 people, 44 people, if 44 people, good people, Christian, God-fearing people watching me, they are better than millions of your terrorist members. Okay? You fuck up. You see, say they want to go. I don't want your viewer, such evil people. I don't want them in my platform. Because you are holding meeting on social media and broad daylight for the atrocity, your boss who call AJ, giving you instruction how you litter, how you kill, how you attack, how you terrorize, how you share your lunch, you attack on people. That's what you do on social media. You are waiting to take instruction from her. That's all. When I'm not doing evil, I prayed on my platform. Anybody that love to pray, it's not everybody that love to do the will of God. It's not everybody. We call many, but few comes because it's a godly platform. It's not a terrorist platform like yours. Okay? Ẹ̀yin jákànnárì níyín, you are no, you are nothing but a terrorist. Somebody say, please smile now. Am I bony? Sorry, oh, I don't even see it. Okay, it's not under this shirt. The other shirt. Okay.
Ní Beyonce Ẹlẹ́ṣọ́, I don't have your time. Launch any attack, any threatening again. I've taken it, okay? So you be doing that. This is not first time. A lot of times you be doing that. Launching attack and threatening a lot of people. Okay. Okay, one Baba, pastor preacher here. She was asking, how do you know? Now she attack her, Auto Bola. Please don't talk about what you don't know. Ah, lórí Facebook. With confidence, no one is innocent and no one is quiet. You know the Bible even said that keep your mouth. Wọ́n mọ mouth àwọn Bible, àwọn òròbó náà máa mọ Bible. This mouth keep, who those who keep his mouth keep his life. I think you are also being paranoid. Not everyone is out there to get at you or throw shade with their pics, video or music. You are block people who did absolute nothing to you. Yes, I can block you. That's my phone, it's my platform, it's my Facebook. Because you feel they are shading you by posting nice picture. Why do you tag me? I say I don't want. Did I tag you? Whatever. I don't. I said to people, don't tag me. Picture people do not even wanna comment. You don't wanna comment or your platform for the fear of being blocked. Even seen worst case across many West country and nothing was done. Okay, you see worst case, what they did to me. Good. To them, UN care more about saving children. Okay, UN care more about saving children than Facebook fracas with all the thing going on. Your life, this is the last thing you wanna concerning yourself with. Also, if you never see any of K1 women coming out to do this, honestly, you are beautiful woman and a great ṣé woman ló fẹ́ kọ́ ni from God. You see a lot of people write a lot of comments under this chat. You said people throw shade. I don't know. I don't know. The day the William blogged me and he writes a lot of things and I called the William, bring out my picture, he refused. He's still there on his wall. Bring down my pictures. He refused. Shebi is working for Abike. The other day, the William also was shouting, was blogging somebody. Was blogging Esabod. I think Esabod, yeah. Nígbà tó fẹ́ ṣe tán, ó gbé ó ní àti oní wig tòkè ọ̀hún yẹn, the other wig of mine that was talking to, what is his name? KK, I mean KK. That day, he also talked about that my wig. You know, like this week now, I used my cap to cover it, and I was coming with anger that day, and I removed it, and my wig was somehow, Abike was blogged. He was saying it was abusing me because I don't watch her show. But that day, they tagged me also when she was blogging, and she mentioned my name. Àtọ́ní wig tòkè ọ̀hún. And you said something. You are quoting Bible to me. Ẹ̀yin àti Ọlọ́run ti wọ ṣòkòtò kan. A fẹ́ wo ẹni tó lágbára jù náà ni.
Bóyá ẹ̀yin lẹ lágbára jù Ọlọ́run, bó lọ́run ló lágbára jù yín lọ. The truth is bitter o. The truth is bitter, but a máa sọ. Ẹ eléyìí tí mo tún rí náà ní eléyìí tí mo gbé kò ní pọ̀ kó pọ̀ kó dùn ṣé báyìí náà lọ bẹ̀ẹ́gì lára àwọn member, terrorist member yẹn náà ni. He wants my name, he wants my address and he wants my full name. He said he want to do something. So those things, that's part of those terrorism and what they used to do that they are doing that we are still talking about right now. Mo dẹ̀ ti sọ orúkọ mi, ó ló mọ̀ yẹn o. Ṣó ti gbọ́? I'm expecting. Ṣó ti gbọ́? Òwò náà kò dẹ̀ máa retí èsì láti ọ̀dọ̀ Elédùmarè. Ẹ̀yin èèyàn, bye bye for now. Mi ì tí ì dé, mò ń bọ̀.